Mauritania kan bẹ́ jáde. Ẹ̀gbọ́n náà, kí ni dà yín láàmú gan? Bí Ṣàngó bá jẹ́ Ṣàngó jù bẹ́ẹ̀ lọ, kán nù bàbá wa nílẹ̀ Yorùbá. Bí Ṣàngó bá jẹ́ Ṣàngó jù bẹ́ẹ̀ lọ, kán nù bàbá wa nílẹ̀ Yorùbá. Bí Ṣàngó bá jẹ́ Ṣàngó jù bẹ́ẹ̀ lọ, kán nù bàbá wa nílẹ̀ Yorùbá.
Ó ga o. Hello, welcome to Crossblog XTV. Please don't forget to subscribe, like and share. Drop a comment down below. Hey, ó ga. Lórí Ṣàngó wà lára àwọn bàbá tó kọ́kọ́, àwọn lára àwọn tó kọ́ mọ́ṣáláṣí àbí kò kọ́ mọ́ṣáláṣí. Bàbá Akérèbágò ti bọ́ta báyìí o. Wọ́n ti yànnàná gbogbo ọ̀rọ̀ yìí o. Wọ́n ní bí pé Ṣàngó gan ò sí lára àwọn tó kọ́ mọ́ṣáláṣí, pé lára bàbá wa ni nílẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ wọ́n láti máa fèsì ọ̀rọ̀ fún Mufti Ìwó ni o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ gbọ́.
Dáadáa. Ẹ̀yin rí tọ́ da lára àwọn míì, ẹ̀ fẹ́ copy ẹ̀. Bó o lẹ ṣe fẹ́ progress? Which way forward? Nítorí náà, tó bá wá rí bẹ́ẹ̀, ìyẹn ló jẹ́ òjò mi lójú. Ìgbà tí mo ṣe wáàsí kan ní last week, tá a sọ̀rọ̀ nípa Aláàfin Ṣàngó, mo rẹ́ nìkan tó bẹ́ jáde. Èmi kì í búyàn, mi dẹ̀ kí n lo gutter language. Bí wọ́n ṣe bí òun kálukú ni ó ṣe wùwà. Mauritania kan bẹ́ jáde. Ẹ̀gbọ́n náà, kí ní dà yín láàmú gan? Bí Ṣàngó bá jẹ́ Ṣàngó jù bẹ́ẹ̀ lọ, kán nù bàbá wa nílẹ̀ Yorùbá ni. Ṣé wọ́n sọ fún yín pé àwọn ọmọ Mẹ́kà, gbogbo àwọn bàbá wọn tí wọ́n jẹ́ kèfèrí, wọ́n sọ fún yín pé wọ́n yọrúkọ wọn kò nínú ìwé ìtàn Mẹ́kà ni? Ará Mẹ̀dínà, ṣé wọ́n yọrúkọ àwọn bàbá wọn tó jẹ́ kèfèrí kò nínú ìtàn ni? Ẹ gbúrò ọdún Jànádìrú ni tí wọ́n ti rántí gbogbo àwọn bàbá bàbá wọn tó ti lọ ní Riyadh? Ẹ̀yin ò gbúrò ẹ̀rí ni? Kò tí ànábì lójú láti sọ ọ́ jáde kó dẹ̀ kọ́ sínú ìtàn pé bàbá àbúrò bàbá òun, àbẹ́gbọ́n bàbá rẹ̀ Abu Talib, tó tọ́jú òun láti kékeré dàgbà, tó protect ẹ̀, tí ò jẹ́ kọ́wọ́ ọ̀tá ó bá, ànábì ò tijú láti sọ yìí pé ó kú sí ẹ̀sìn traditionalist ni. Níjọ́ tó fẹ́ jáde láyé, ànábì jókòó lẹ́gbẹ̀ẹ́. Ànábì ní, "Bàbá, kul la ilaha illallah, ẹ sọ pé la ilaha illallah." Bàbá yẹn ní mi wí. Ó wí tẹ́ẹ̀mẹ́rin, bàbá yẹn ò dá lóhùn. Ó wọ̀ pé tó bá tiẹ̀ wí, bóyá lọ́wọ́ bóun fi kàkún mùsùlùmí. Ó wá ní, "Bàbá, kí n tí mo ní kẹ́ ẹ wí lẹ́ẹ̀kan, ẹ wí kí n gbọ́." Bàbá yẹn ní tó ní wí ń wò wí. Bàbá yẹn dẹ̀ dákẹ́, ó dẹ̀ kú. Ànábì ò torí ẹ̀ kó dì sóònù ẹ̀ pé bàbá yóò kí n ṣe bàbá mi. Kí wàá ní tiyín? Ẹ̀ ka ìtàn ni. Ìtàn tẹ̀mí ń bọ̀ ọ́ kà, lọ wo Wikipedia, kó o dẹ̀ wo gbogbo ìtàn tó ti wáyé lórí ilẹ̀ Yorùbá. Èmi ò bọ́ sọ̀rọ̀ 550. Tó o bá ń sọ̀tàn 1550, tó bá jẹ́ pé ló ń sọ pé mọ́sálásí àkọ́kọ́ ló délẹ̀ Yorùbá, ajẹ́pọ̀ gẹ̀ẹ́tì tán yẹn. Ọdún 330 ní Mansa Kankan Musa of Mali ńlọdọ́rí ipò ọlá ní Mali. Ó ń bẹ lọ́ba ẹni tó lówó jù láyé ń jẹ́ Ọlọ́run ti dáyé, Mansa Kankan Musa ni. Òun ló ti owó jáde. Mo wo interview kan tán ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n béèrè débi pé só lówó ju Elon Musk lọ. Wọ́n ní àṣẹ́kù owó rẹ̀ kì í so kò ń ṣẹ́gbẹ́ owó Elon Musk.
Allah.
Òun ló ti owó jáde kan fi máa spread Islam nígbà tí ń bẹ níjọba. Òun ló wá gbé ẹ̀sìn Islam délẹ̀ Yorùbá. Malian ni wọ́n, àwọn Mali, Male Male làwọn bàbá wa máa ń pè àwọn Mali ńgbà yẹn ni wọ́n fi ń pè wọ́n láwọn ẹlẹ́sìn ìmọ̀le. Ẹ̀sìn Mali ni, kì í ṣẹ̀sìn tó le. Tí wọ́n bá ní wọ́n ń kírun ní táwọn bàbá wa ní Old Ọ̀yọ́ Empire máa ń wí ni pé kò yé wa tí wọ́n ń ṣe, àmọ́ dàbí ẹni pé wọ́n ń wo ọ̀run, wọ́n dàbí ẹni pé ọ̀run ni wọ́n ń kí, wọ́n ń kí ọ̀run ni ńlá sọ di ó ń kírun.
Allah.
Mo ń bọ̀ sọ̀rọ̀ 15, mo ń bọ̀ sọ̀rọ̀ 30 something at 13th century rather ni mo ń bẹ́ẹ̀ sọ, mi bẹ́ẹ̀ sọ̀rọ̀ 1550. Èmi náà rí yẹn lákọọ́lẹ̀ bàbá wa, mi ń tako bàbá wa, bẹ́ẹ̀ tó bá lọ wo bí Islam ṣe wá, ó gbà pé tèmi yẹn ló right, ó gbà pé tèmi yẹn ń ló right. Wọ́n kọ sílẹ̀ lóòótọ́ pé Ọ̀yọ́ lé ní mọ́sálásí àkọ́kọ́ ti bẹ̀rẹ̀. Bàbá wa rọ ìmọ̀ ọlọ́, wọ́n dẹ̀ kọ́ síbẹ̀ wípé àmọ́ àwọn àjòjì ni wọ́n ń kírun ń bẹ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ léyìí ní pọ́ǹtì tẹ́nìkan wàá mú dání pé mọ́sálásí ń bẹ ń bẹ lóòótọ́, àmọ́ àwọn àjòjì ni wọ́n ń kírun ń bẹ̀, àwọn Yorùbá ò tí ì máa kírun. Irú ọ̀rọ̀ kọ̀rọ̀ wo nìyẹn? Wọ́n sọ fún ẹ pé Ṣàngó gba Ìsìláàmù ní kó tó di kó dọba. Lọ́ọ́ ka ìtàn dáadáa. Ṣàngó kò worship ara ẹ̀. Ṣàngó ọ̀gbà pólísà lòun nígbà tí ń bẹ láyé.
Allah.
Kò worship ara ẹ̀.
Oh.
Ṣàngó ní agbára tí fi ń command iná.
Ìlú ìyá rẹ̀ nínú pé bí Islam ṣe ta kọ́sọ́bọ́sọ́ ọ̀dọ̀yọ́ ńlọ́bọ́ sínú pé ìlú ìyá ẹ̀ ló ti kọ́ bí wọ́n ṣe ń fi ẹnu control iná. Ó sì ka Quran níwọ̀nba ń bẹ̀. Ìgbà tó dọba, ó wà nínú àwọn tí wọ́n ṣèrànlọ́wọ́ tí wọ́n fi kọ́ the first mosque in Ọ̀yọ́ Empire.
Allah.
Mo wí, mo dey stand on it. Tó o bá mọ̀ tán, lọ́ọ́ kà, lọ́ọ́ kà dáadáa, lọ́ọ́ kà gbogbo ibi tí wọ́n ti kà tán ni kò lọ́ọ́ kà. Èmi kì í búlu onílù bẹ́ẹ̀ kéèyàn fẹ́ ń sọ̀tì ìlú mi, mi ò ní búlu ẹ̀ padà, àmọ́ máa jẹ́ kó yẹ pé kò mọ nǹkan tí ń sọ.
Allah.
Àwọn tí wọ́n mọ oríkì Ṣàngó, tí wọ́n bá kì í títí, wọ́n máa ń kí nǹkan kan tó jọ mọ́ kéwú mọ́ lára, torí pé ó ké Kùránì díẹ̀ nínú pé kó tó ta kọ́sọ́ bọ́ sọ́yọ́ Empire. Ọmọ líle ni, bàbá líle ni. Ó dé Ọ̀yọ́ Empire, ẹ̀gbọ́n ẹ̀tọ́ bá lórí ọba, ó lè dànù, ọgbà ọba yẹn lọ́wọ́ ẹ̀, ó sì fi ọdún 7 rúùlù. Láàrin ọdún 7 yẹn ni a kọ́ mosque àkọ́kọ́. Òun sì ní Aláàfin ẹlẹ́ẹ̀kẹta. Kíyàn máa wá bá mi sọ ìtàn tí ò mọ̀ nípa ẹ̀. Ọ̀kẹ́ ẹ wá jẹ́ ká wò ní 13th century ní Old Ọ̀yọ́ Empire, àwọn Aláàfin tí wọ́n jẹ níbẹ̀, Aláàfin Ọ̀rànyàn lákọ́kọ́ ní that 13th century, Aláàfin Àjàká tẹ̀lé, Ṣàngó lẹ́lẹ́ẹ̀kẹta.
Allah.
Time ẹ̀ ni wọ́n build the mosque. Àmọ́ láyé Aláàfin Àjàká ní Islam wọlé. Ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin ó ní Agánjúsọlá. Nígbà tó di 14th century, ọba tó kọ́kọ́ jẹ ní ọba Akórì. Nígbà tó yá, Olúwàsógbà. Nígbà tó yá, Onígbògí gbà. Nígbà tó di 15th century, ọba Òfúnra Ọ̀kọjà, ọba Egungun Ojú tẹ̀lé. 1554, ọba Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ Níyù. 1562, ọba Ajíbóyèdé. 1570, ọba Abípa. 1588, ọba Lókun Olúodò jẹ tẹ̀lé, ọba Àjàgbó jẹ tẹ̀lé. 1659, ọba Àdàràwú. 1659 kan náà, òun ò lọ́dún kan pé, ọba Akánran. 1665, ọba Ajayin. 1676, ọba Àyíbí. 1690, ọba Òsíyàgò. 1724, ọba Òjìgí. 1735, ọba Agbẹ́rù. 1746, ọba Amúniwáyé. 1746 kan náà, Onísìlé.
Allah.
1754, ọba Alábísí. 1754 kan náà, ọba Àwọn bíi ojú. 1754, ọba Agbólúajé. 1768, ọba Májèógbé. 1774, ọba Abíọ́dún, Aláàfin Abíọ́dún. 1789, Aláàfin Àólẹ̀ Arógangan. 1796, ọba Adébọ̀. 1797, ọba Mákù. 1902, ọba Májòtú, no, 1802, ọba Májòtú. 1833, ọba Amódò. 1833 kan náà, ọba Olúewu. 1837, Aláàfin Àtìbá wá dé Ọ̀yọ́.
Jalla ma la yamut.
Mo wá gbọ́ tẹ́ni tún sọ pé ọ̀tọ̀ lọ́yọ́ ọjọ́ òun. Wọn kì í lo building láti access. Wọ́n sọ fún ẹ pé Ilé Ifẹ̀ tá à ń pè lẹ́yìn ṣé wọ́n sọ fún ẹ pé ibẹ̀ l'Odùduwà àkọ́kọ́ gbé ni?
Allah.
Àwọn náà move síbẹ̀ ni. Àwọn tí wọ́n ní crown yẹn ni wọ́n move. Wọ́n dẹ̀ máa accord wọn ní ọ̀nà yẹn. Mi mo ní ọ̀rọ̀ tó pọ̀ tí mo lè sọ bẹ́ẹ̀, mi ò kí ń búlu onílùú. Àmọ́ káyífà máa tẹkúnú yuwalla alaykum. Ẹ̀yin tẹ́ ẹ bá súnmọ́ àwọn ọba, ẹ máa ṣe dáadáa o. Bẹ́ẹ̀ bá ṣe rí làwọn ọba yín ó ṣe rí o.
Allah.
Ẹ̀yin ẹlẹ́sìn tẹ́ ẹ bá súnmọ́ àwọn ọba, tó bá jẹ́ pé àwọn alálàáfíà ní ẹ̀rí pé àlàáfíà lọ́ba yẹn, wọ́n introduce sọ́ba.
Kayfa yakun.
Tó bá já wọn wàhálà ní àdìsá nábì ni káyífà máa tẹkúnú yuwalla alaykum. Bẹ́ẹ̀ bá ṣe rí náà láṣẹ pé olórí yín pé kórìí tó rẹ́yìn lẹ́ mislead ẹ̀ tàbí kẹ́ ẹ̀ tọ́ sọ́nà.
Kayfa yakun limurabbi yakun limurabbi.
Àwọn tí wọn wá jẹ́ lẹ́yìn Aláàfin Àtìbà, kíní yẹn wá lọ bẹ́ẹ̀, ó fi dórí Aláàfin Adélù, Aláàfin Adéyẹmí àkọ́kọ́, Aláàfin Láwàní Agogo ìjà tí ró kango kango, Aláàfin Síyanbọ́lá, Aláàfin Adéyẹmí kejì, ó fi wá dórí bàbá wa Bello Gbadegẹṣin, ó fi dórí bàbá wa Adéyẹmí kẹta tí wọ́n ṣẹ̀ṣọ̀ lọ, ó fi wá dérí ọba Ọ̀wọ́adé. Ẹwà tìgbà tí wọ́n ti ń lò bọ̀, gbogbo àwọn tí mo wá kà yìí láti Aláàfin kẹta, kò sẹ́ni tí ò lórúkọ Islam. Wọ́n lè máa fi nǹkan míì kún bẹ́ẹ̀ tí wọ́n lórúkọ Islam. Ìsìlámù ló kó wa jọ.
Kó wá jọ káwọn àṣetánì má ṣe tú wa ká. Káwa náà máa hùwà tí ò dáa ká lè gbádùn ara wa.
Ká lè gbádùn
Ara wa, ká lè gbádùn ara wa. Káwa náà
máa hùwà tí ó dáa.
Ká lè gbádùn ara wa.
Ẹ wá dákun, nínú ẹ̀kọ́ Kẹ́ ẹ lè mọ̀ pé majority èèyàn ò lajú, ẹlòmíì kan lanu ni. Tó bá di on the 25 January tá n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, tí í ṣe Saturday tó ń bọ̀, tí n bá sí ọjọ́ yẹn mú, 2025, 25/1/2025, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lókè sánmà. Àwọn astronaut ti wò ó, wọ́n ti predict yẹ ìṣẹ̀lẹ̀ yẹn. Ẹ̀ẹ̀kan láàrin 467 years ló máa ń ṣẹlẹ̀. Tó bá ìṣẹ̀lẹ̀ ní January and February, oṣù méjèèjì ni ó kó pọ̀, àmọ́ ọjọ́ yẹn ni ó bẹ̀rẹ̀, ọjọ́ yẹn ni ó sì hàn jù, gbogbo ayé ni ó dẹ̀ rí. Tó bá ìṣẹ̀lẹ̀, ó tún di another 467 years mi, ọmọ ọmọ wa kẹwàá gan ó ti kúrò láyé tàbí kẹjọ. Kí ni ìṣẹ̀lẹ̀ náà? Àwọn planet tọ́lọ́run dá sí universe tiwa, ọ̀tọ̀ ní universe tiwa, ayé tiwa tá n bẹ́ńbẹ́ yìí, láti Nàìjíríà dé China, dé Russia, dé London, dé Amẹ́ríkà, dé ilẹ̀ Lárúbáwá, bó ṣe tóbi tóun, bọ́ọ̀lù kékeré kan ni. Ọlọ́run wá dá wọn bọ́ọ̀lù míì tó tóbi ju ayé lọ nígbà 10, tí ò dá nǹkan kan bẹ̀ jàtẹ́gùn lọ. Gbogbo ẹ̀ wá jẹ́ mẹ́jọ. Gbogbo mẹ́jẹ̀ẹ̀jọ yìí ni wàá ń rọ kiri ká òrùn. Tọ̀dọ̀ tiwa ní lo 365 days kọ́dún kan tó pé. Àwọn kan ń bẹ tó jẹ́ yí pé 700 plus days lọ́dún kan tiwọn, torí wọ́n slow láti yípo. Bọ́n ṣe wá ń yípo yẹn, ọ̀tọ̀ọ̀tọ̀ nílé ní ẹnì kọ̀ọ̀kan. Bí kẹ́nìkan máa yípo ní Fresh FM, kẹ́nìkan máa yípo ní tógèètì Ògèrè, kẹ́nìkan máa yípo ní Kẹjà lẹ́kọ̀ọ́. Ẹ wo gap yẹn. Bẹ́ẹ̀ náà ni ti àwọn ayé ńláńlá tọ́lọ̀ǹda, gbogbo wọn ń yípo òrùn níbẹ̀ tí gap wà láàrin wọn tó jìnnà. Tó bá di on the 25/1/2025 tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí, níjọ́ mẹ́jọ, àwọn ayé mẹ́jẹ̀ẹ̀jọ wọ́n wàá tò sẹ́gbẹ̀ẹ́ ara wọn fúngbà àkọ́kọ́ lẹ́yìn four something years ago, tí àwọn èèyàn ò rí sánmọ̀ báyìí lálẹ́. Wọ́n á rí bí ìràwọ̀ ni wọ́n rí bẹ̀tẹ̀. Ẹ̀ mọ̀ yìí pàǹkìní yìí, wọ́n tó line, wọ́n fẹ́ parade.